A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ Oye Awards la wà. Orúkọ tèmi ni Ayọ̀ Ajéwọlé, wòlíì àgbà ní gbogbo èèyàn máa ń pè mí. A wà ń bí fún Oye Award lékè nkà látàárọ̀. Oríṣiríṣi àwọn èèyàn láti pàdé ń bí. Ẹ wòlíì náà jẹ́ wà ń bí náà pàápàá náà láti gba award níbí. Ògo kúnbì ògo bàbá àtàwọn fi pè ní Ògo Yorùbá Awards. Àwọn ògo wà ń bí, ògo oríṣiríṣi. Wọ́n ti pè mí, wọ́n ti pè mí.
Kéè ó sọ tó ní ọpọlọ nínú nípa wípé kéè ó fi jó pààyàn lẹ́rìn-ín, nípa wípé láàárín 56 seconds kéè ó dẹ́rìn pààyàn. Délé dà, ọmọ wòlíì dà, Délé ọmọ wòlíì tó ní wá dúró ti dádì ẹ. Màmá wa Alájà Afọláṣadé lóde, ẹ bá present award yẹn fún Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà. Ó lágbára. Ó pa wòlíì.
Ó lọ ra àmàlà wa, ó kọ̀ bá màlà ní orúkọ gbogbo Yorùbá àti Wálé Àjọba, mo gbé àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọ̀nà ti débẹ̀, most creative gospel comedian of the year, Ayọ̀ Ajéwọlé.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn dáadáa.
Ekwe sube sube nsupre dẹdẹ. Madaleka dàdàdà ìdìbìrìkì máa wẹ̀. Kàbírí kàbírí ní tíórì ìtì èdòdó ọ̀gẹ̀dẹ̀ẹ̀dẹ̀ mẹ́nu ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ ní ti àyà. Ẹ má bínú, èdè wòlíì ni ó lè má tètè yé yín. Ẹ a fẹ́ dúpẹ́ lọ́wọ́. I want to say a very big thank you, of course, to the organizers of this award. Thank you so very much. It's good. Oh, ah, ó ṣé, mo dúpẹ́ o. Ó ṣé, ọmọ dáadáa orí ẹ̀ tó ṣe. Ẹ tó dáa ní ohun ìwúrí ni pé kéèyàn wọ́n pé àwọn kan lúgọ sí kọ́ ọ̀rọ̀ tó ń wo iṣẹ́ tí ó ṣe, mo dúpẹ́ o. Ọmọ tán, mo dáràn, ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, ọmọ mi, ó ṣe o. Ayé ẹ̀ náà dáa. So ohun tó dáa ni wípé kéèyàn jẹ́ pé èyí jẹ́ ń sọ̀rọ̀ náà, mo jẹ́ ń sọ̀rọ̀ náà. Nísìnyí jẹ́ ń sọ̀rọ̀ náà, ó ṣe, mo dúpẹ́, ó ṣe, mo dúpẹ́. So ohun tó dáa ni pé èyí sọ̀rọ̀ náà, ọmọ mi jẹ́ ń sọ̀rọ̀ náà, ó ṣe, mo dúpẹ́, ó ṣe gan, ọmọ dáadáa. Ohun tó dáa ni wípé kí ló dé? Tẹ̀sán náà Bẹ́ẹ̀ ló tó wọ́n máa ń rà mí bẹ́ẹ̀.
Tani ẹ̀ lágùn nìkan.
Thank you so very much.
Thank you.
Ẹ bá fún Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà, ẹ bá fún ní àtẹ́wọ́ tó ilẹ̀ bí ọ̀rọ̀ àjò a ní sí Ayọ̀ ọmọ Ajéwọlé wòlíì àgbà. Wálé Adéọba Incorporated ó appreciate wòlíì àgbà tọdún 2019 àtúnṣojú gbogbo wa.
Àkìkì tó ń lù àgbàgbà Ọlọ́run tó dá òkè ìgbà, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá òkè ìgbà, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún.
Tani o?
Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbà, ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó ṣọ́ láti January títí November, Ọlọ́run ni. Ẹ̀sìsà ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mọ́. Àwọn kan bẹ ní mọ́ṣúárì lọ́wọ́lọ́wọ́ tó ń lè sọ̀rọ̀ mọ́ láéláé. Àwọn kan bẹ ní bòbí lọ́wọ́ tó sábà kẹsẹ̀ wọn rọ̀. Torí àwọn abániṣe gbọ́dọ̀ fọ abániṣe gbọ́dọ̀ yá. Àwọn sọ́ni ní aṣọ ènìyàn ṣe mọ́ wà ló sọ́ni. Ìwọ Ọlọ́run mi ò sọ òfin mọ́ pàṣẹ. Ọ̀tá tó ní gbogbo ayé ṣe ìtìsẹ́ ọ̀gá ògo. Àwọn sẹ́yìn tó ọba tó wọ́n bàtà ògo láì olóko tó ju ògo lọ. Ìwọ lọ́mọdé sáyẹ̀nsì omi ní pọ̀tàǹtì ṣèkínà gbòòrò níbọ̀ rẹ̀. Ìbàràbà tẹ́rẹ̀ kárí ayé.
Ṣé ìwọ ni màá sí lùkọ́? Ìwọ ni màá lọ sí tí ó wáyé pariwo. Alágbádá iná, alágbádá ìgbà. Àwọn ọmọ ní ìṣẹ̀lẹ̀ àti ọlọ́run. Káàbí ọmọ màmá sí ọ̀la àkóso ọ̀run.
Ó yẹ àwọn Olúwa, Olúwa, Olúwa. Ẹ̀yin tó ilẹ̀ tó pẹ́ láti ìdòdò. Òun pé òun pé Kábíyèsí. Mo súnmọ́ bá níwọ̀n ìpèjọ, mo jìnnà sọ́ba níwọ̀n ìfẹ́ fàmọ́ tẹríba níwájú bàbá. Ají ṣe bí Ọ̀yọ́ máa rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kankan. Ìyá ọba ikú bàbá yẹyẹ. Ẹ̀rù ọba ní mo bá wọn bá tó tó. Ó ṣé ọba tó bí jù. Ọkùnrin kò mí, òun mi kì í ṣọlẹ̀.
Kamilu Mòdé, Kamilu ti dé, Kamilu Mòdòdè, Mr Composer o, Adigun Adémi. Ẹ̀mẹ́lò àwa akọrin bíbá ẹ lọ́jọ́ tòní. Mo ń fi àsìkò yìí jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ́ pé Kí la rí gbọ́ TV òun gangan ni kẹ́ ẹ mọ̀ wò, ẹ mọ̀ yìí kó ń bẹ̀ rárá, torí pé Sakaimọ́ Sasairi Sairi Tara ó máa dáa fún yín, ó máa dáa fẹ́mi náà. Thank you too much. Kí la rí gbọ́ TV òun gangan ni mo stamp ẹ̀, mo lù ló ń tẹ̀.
Ọmọ tó sọ tíátà dowó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, we are celebrating our culture, our heritage, our value. A dẹ̀ dúpẹ́ wípé gbogbo plans, everything ó lọ létòlétò. A dẹ̀ gbàdúrà wípé by this time next year, lágbára náà, it can always be bigger and bigger and I want to say mo gbóríyìn fún àwọn tí organize event yìí lórí iṣẹ́ takuntakun ṣe. Ọlọ́run á tún máa ràn Ọ̀yà Award 28.
Okay, now. Oya lọ́wọ́ síwájú, ẹsẹ̀ yẹn ó ilé ṣàkóṣàkó. Ṣóṣóṣóṣóṣóṣóṣó kábẹ́rù, tó kúrẹ́, ṣóyégé. Are you ready? Way back, way back.
Sọ Láìdé Bákàrè ó ti wà láàrin wa bí ẹsẹ̀kẹsẹ̀ náà la máa ránṣẹ́. Ní wọ́n fẹ́ gba àmì ẹ̀yẹ Ògo Yorùbá 2018, the sixth edition of it. Kí Dọ̀tun kọ́ máa bọ̀, ẹ bá mi fún wọn ní àtọ́ bí wọ́n ṣe ń bọ̀. Honourable Faouz Nurudeen Ọládọ̀tun, Ọládọ̀tun Nurudeen, Honourable incoming senator of the Federal Republic of Nigeria, Honourable Faouz Nurudeen Ọládọ̀tun. Over to you.
Well, good evening, everyone. Congratulations, sir. On behalf of the organizer of this gracious award, Oya Award, I present this award to you. Congratulations one more time. God bless you. Keep doing what you're doing, sir.
Please join us together for the Honorable himself.
We have